Rẹ o jàre. Máa ń pe ìgbà ní tirẹ̀. Má ṣe gbẹ́kẹ̀lé ẹ̀mí rẹ o jàre. Bí a bá ń joyin, bí a bá ń jàdó. Bí a bá ń fi tewúrẹ́ jẹ ká o lè. Ká má gbàgbé pé àtìpó lájẹ́ láyé o. Bí a bá ń jìyà, bí a bá ń mumi. Bí a bá ń mumi ojú lámùsùn o. Ká má gbàgbé pé àtìpó lájẹ́ láyé o. Ẹ̀dá ayé ṣe àtìgbà o. Wípé ọjà la wá ná láyé. Ìgbà bá ná ọjà ìtàn, a ó wá padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹni rántí ikú ẹ̀ṣá ayé rè. Ẹni rántí ikú ẹ ló gbáre o, ikú nìgbẹ̀yìn gbogbo wa. Ènìyàn yóò ẹ kú kalẹ̀ o. Kásá máa kíra wa kú palẹ̀mọ́ ọ̀run. Kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní lọ. Gbogbo wa la dápátá ikú. Gbèsè tí gbogbo wa jẹ ni. Èrè kí ni fẹ́ nìyàn? Tó jẹrẹ gbogbo ayé yìí, tó sọ mí lẹ́nu náà ẹ ara mi. Èsì o, ó mà ṣe òfẹ́ ni tí ó lọ lọ́rùn.
Bàbá, ní orúkọ Jésù Kristi, àjúbà yín, a yìn yín lógo. Ẹ̀yin ni Ọlọ́run, kò sí ẹlòmíràn. A dúpẹ́ fún ọjọ́ yìí, ọjọ́ tí ẹ dá, ọjọ́ tí ẹ yàn. A yìn yín lógo fún ìránṣẹ́ yín tí ẹ rán wá sáyé. A dúpẹ́ fún àánú tí wọ́n rí lò lórí ilẹ̀ aláàyè. A gbé yín ga fún ìdílé tí ẹ dá wọn sí, ìdílé Jẹ́gẹ́dẹ́. Olúwa, gba ọpẹ́ wa. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún ìdílé tí ẹ tún tò wọ́n sí gẹ́gẹ́ bí aya, ìdílé Ọmọlé. Ayérayé, gba ìyìn wa. A dúpẹ́ fún ọkọ rere tí ẹ fi fún wọn. A dúpẹ́ fún àwọn ọmọ, àwọn ọmọ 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 ọmọ. A dúpẹ́ fún gbogbo ẹbí lápapọ̀. A yìn lógo fún ìjọ Ọlọ́run nínú èyí tí wọ́n ti jọ́sìn nígbà ayé wọn. Kábíyèsí, gba ọpẹ́ wa. A dúpẹ́ fún gbogbo ọkàn tó péjọpọ̀ sí i lónìí, àwọn tó ti dé àtàwọn tó ń bọ̀. A yìn nítorí pé oore ọ̀fẹ́ la rí gbà. Bàbá, gba ọpẹ́ wa. Ǹjẹ́ bí a ó ti máa bẹ̀rẹ̀ ohun gbogbo láṣálẹ́ yìí, a tẹrí ọkàn wa bá lábẹ́ oore ọ̀fẹ́ àti àánú. A gbàdúrà, gbogbo ìfisùn Sátánì lórí ayé wa, Olúwa fagilé. Ẹ̀ṣẹ̀ èyí tí Sátánì fi wá sùn lé lórí, Bàbá, dá wa láre, dáríjì wá. Nínú ìpéjọpọ̀ yìí, Olúwa, fara rẹ hàn. Ẹ̀mí Mímọ́, gbàkóso. Nígbà tá a máa yin Ọlọ́run, bá wa yìn ín. Nígbà tá a máa ka ọ̀rọ̀ rẹ, Olúwa, fi yé wa. Nígbà tá a máa kọrin ìyìn lórúkọ Jésù Kristi, jẹ́ kí ọkàn wa kó yìn. Nígbà tá a bá ṣe ohun gbogbo tán láṣálẹ́ yìí, jẹ́ ká lè dá gbogbo ògo àti ìyìn àti ọlá padà sọ́dọ̀ yín. A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àdúrà Olúwa.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tirẹ̀ ni kí a ṣe ilé ayé bí wọ́n ti ń ṣe ilé ọ̀run. Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tí ó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdẹwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì, nítorí ìjọba ní tirẹ̀, agbára ní tirẹ̀, ògo ní tirẹ̀, láéláé. Àmín.
A ó kọ ní ìdìde dúró. IOM 515 on page 5, to be sung standing.
90, Sáàmù 90, a ó rí ní ojú ewé kẹfà, a ó kà á ní àkàgbà. Olúwa, ìwọ ló ti ń ṣe ibùjókòó wa láti ìrandíran.
Kí a tó bí àwọn òkè ńlá àti kí ìwọ kí ó tó dá ilẹ̀ òun ayé láti ayérayé ìwọ.
Ìwọ sọ ènìyàn di ìbàjẹ́, ìwọ sì wí pé, ẹ padà wá, ẹ̀yin ọmọ ènìyàn.
Nítorí pé ìgbà tí ẹgbẹ̀rún ọdún bá kọjá ní ojú rẹ bí àlá òwúrọ̀,
Ìwọ kó wọn lọ bí ẹni pé ní ṣíṣàn omi, wọ́n dàbí oorun ní kùtùkùtù, wọ́n dàbí koríko tó dàgbà sókè.
Ní kùtùkùtù ó ní àwọ̀ lára, ó sì dàgbà sókè, ní àṣálẹ́ a ké e lulẹ̀.
Nítorí àwa di ègbé nípa ìbínú rẹ, àti nípa ìbínú rẹ ara kò rọ̀ wá. Nítorí ọjọ́ wa gbogbo ń yípo lọ nínú ìbínú rẹ, àwa ń lo ọjọ́ wa bí àlá tí à ń rọ́. Ta ni ó mọ agbára ìbínú rẹ? Gẹ́gẹ́ bí ẹ̀rù rẹ, bẹ́ẹ̀ ni ìbínú rẹ. Padà Olúwa, yóò ti pẹ́ tó? Yí ọkàn padà nítorí àwọn ọmọ ọ̀dọ̀ rẹ.
Fi àánú rẹ tẹ́ wa ní ọrùn ní kùtùkùtù, kí àwa kí ó lè máa yọ̀, àti kí inú wa kí ó lè máa dùn ní ọjọ́ wa gbogbo.
Mú inú wa dùn bí ọjọ́ tí ìwọ ti pọ́n wa lójú, àti iye ọdún tí àwa ti rí búburú.
Jẹ́ kí iṣẹ́ rẹ ó sì sí àwọn ọmọ rẹ, àti ògo rẹ sí àwọn ọmọ wọn.
Ẹ jẹ́ kí a jọ ka ẹsẹ̀ sókè ní àpapọ̀.
Jẹ́ kí ẹwà Olúwa Ọlọ́run wa máa wà lára wa, kí ó sì fi ìdí iṣẹ́ ọwọ́ wa múlẹ̀ lára wa. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ọwọ́ wa kí ó fi ìdí rẹ̀ múlẹ̀.
Ẹ̀ṣígbọ́dọ̀.
Ìwé kíkà wa ó wá láti inú ìwé Oníwàásù orí 3 láti ẹsẹ̀ 1 dé ìgbẹ̀yìn. Olúkúlùkù ohun ni àkókò wà fún àti ìgbà fún iṣẹ́ gbogbo lábẹ́ ọ̀run. Ìgbà bíbí ni àti ìgbà kíkú, ìgbà gbíngbìn àti ìgbà kíká ohun tí a gbìn, ìgbà pípa àti ìgbà ìmúláradá, ìgbà wíwó lulẹ̀ àti ìgbà kíkọ́, ìgbà sísọkún àti ìgbà rírẹ́rìn-ín, ìgbà síṣọ̀fọ̀ àti ìgbà jíjó, ìgbà kíkó òkúta dànù àti ìgbà kíkó òkúta jọ, ìgbà fífi kọ́ni mọ́ra àti ìgbà fífà sẹ́yìn ní fífi kọ́ni mọ́ra, ìgbà wíwárí àti ìgbà sísọnù, ìgbà pípamọ́ àti ìgbà sísàtì, ìgbà fífàya àti ìgbà rírán, ìgbà dídákẹ́ àti ìgbà gbífọhùn, ìgbà fífẹ́ àti ìgbà kíkórìíra, ìgbà ogun àti ìgbà àlàáfíà. Èrè kí ni ẹni tí ń ṣiṣẹ́ nínú èyí tí ó ń ṣe làálàá? Mo ti rí iṣẹ́ tí Ọlọ́run fi fún àwọn ọmọ ènìyàn láti máa ṣe nínú rẹ̀. Ó ti ṣe ohun gbogbo dáradára ní ìgbà tirẹ̀. Pẹ̀lúpẹ̀lú, ó fi ayérayé sí wọn ní àyà. Bẹ́ẹ̀ ni ẹnìkan kò lè rídìí iṣẹ́ náà tí Ọlọ́run ń ṣe láti ìpilẹ̀ṣẹ̀ títí dé òpin. Èmi mọ̀ pé kò sí rere nínú wọn, bí kò ṣe kí ènìyàn kí ó máa yọ̀, kí ó sì máa ṣe rere ní ayé rẹ̀. Àti pẹ̀lú kí olúkúlùkù ènìyàn kí ó máa jẹ, kó máa jẹ, kó sì máa mu, kí ó sì máa jádùn gbogbo làálàá rẹ̀, ẹ̀bùn Ọlọ́run ni. Èmi mọ̀ pé ohunkóhun tí Ọlọ́run ṣe yóò wà láéláé. A kò lè fi ohun kankan kún, bẹ́ẹ̀ ni a kò lè mú kúrò, a kò lè mú ohun kankan kúrò nínú rẹ̀. Ọlọ́run sì ṣe èyí kí ènìyàn kí ó lè máa bẹ̀rù rẹ̀. Ohun tí ó ti wà rí ń bẹ nísinsìnyí, àti èyí tí yóò sì wà, ó ti wà náà. Ọlọ́run ó sì ṣe béèrè èyí tí ó ti kọjá lọ. Àti pẹ̀lúpẹ̀lú, mo rí ibi ìdájọ́ lábẹ́ ọ̀run.
Pé ìwà búburú ń bẹ níbẹ̀, àti ní ibi òdodo, pé àìṣe déédéé níbẹ̀ níbẹ̀. Mo wí lé àyà mi pé Ọlọ́run yóò ṣe ìdájọ́ olódodo àti ènìyàn búburú, nítorí pé ìgbà kan ń bẹ fún ìpinnu àti fún iṣẹ́ gbogbo. Mo wí lé àyà mi ní ti àwọn ọmọ ènìyàn, kí Ọlọ́run kí ó lè fi wọ́n hàn àti kí wọn kí ó lè rí pé ẹran ni àwọn tìkálà wọn fún ara wọn. Nítorí pé ohun tí ń ṣe ọmọ ènìyàn ń ṣe ẹran, àti ohun kan náà ni ó ń ṣe wọ́n. Bí èkíní ti ń kú, bẹ́ẹ̀ ni èkejì ń kú. Nítòótọ́, ẹ̀mí kan náà ni gbogbo wọn ní. Bẹ́ẹ̀ ni ènìyàn kò ní ọlá ju ẹran lọ, nítorí pé asán ni gbogbo rẹ̀.
To the glory of God today, gbogbo apátápátá tí Lawrence Ọmọlé filẹ̀, gbogbo aláwà láyé, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn màmá wa tó kù. Àgbà wọn á dalẹ̀ o, àwọn náà jẹun pẹ́ o, àlàáfíà la máa máa bá yín o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Thank you very much, everybody. Love you all.
Thank you, ma. Ẹ ṣé púpọ̀ mà. Ní báyìí, láti inú ìjọ Ọlọ́run, ìjọ Ọlọ́run. Yes. Ta ni aṣojú ìjọ Ọlọ́run? Ok, ẹ̀yin bọ̀.
Ẹ kúrọ̀lẹ́. Praise the Lord. Gbogbo nǹkan tí wọ́n ti sọ nípa mọ̀mọ́ nọ́mbà 2 bẹ́ẹ̀ lórí. Ìjẹta báyìí tá a wá síbí, mo fẹ́ jẹ ẹ̀kọ. Mo fẹ́ jẹ, mo wá ní ẹjọ́ ẹ bá mi wá, mo ní mọ̀mọ́ káre lẹ́yìn. Màá bọ́ síbẹ̀. Òun gán ti mọ̀ di fún yàn. So mọ̀mọ́ la wọ́ sí nínú ìjọ. Mọ̀mọ́ wà lára àwọn tó kọ́kọ́ bẹ̀rẹ̀ St. James's Church Ìmọ̀ Iléṣà. Nígbà tí wọ́n wà active dáadáa, mọ̀mọ́ ò kì í late church. Wọ́n á tètè dé. Ẹgbẹ́ orí ọ̀fẹ́ ni wọ́n wà nínú church. Àwọn ẹgbẹ́ àgbàlá máa ń pè wọ́n, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló ti sùn tán. Bóyá ẹyọkà méjìlá kù, ṣùgbọ́n àwọn ọmọ tún ti ń rọ́pò wọn. Ohun tí mo fẹ́ sọ ni wípé gbogbo tó mọ̀mọ́ bá rántí pé òun tí ì fọpẹ́ ọ̀sẹ̀ ránṣẹ́, á fi rán yàn. Women's program tá a máa ń ṣe, tá a bá ní ká dáwó, mọ̀mọ́ á fi tiẹ̀ ránṣẹ́. Ó kù bí ọjọ́ mélòó kan tí wọ́n á kú, wọ́n fi tithe, wọn kì í lo tithe card. Envelope wọ́n á tún bá wọn ṣe ni, kì í ṣe normal envelope. Wọ́n á lẹ ìwé pọ̀, á fi owó yẹn sí i. Wọ́n wá fi owó yẹn ránṣẹ́ sí mi wípé kí n bá wọn dá, èmi náà máa ń fi rán, wọ́n á ní kí n dá ní church. Tó bá ṣe wá, tó wá di bí ijọ́ mélòó kan sí i, ká wá ní, "Ah, mọ̀mọ́ ti sùn," tí wọ́n pè láàárọ̀ kùtùkùtù pé mọ̀mọ́, mo ní mọ̀mọ́ wo, mọ̀mọ́ tó ti fún mi ní tithe card, mo ní mi tí ì dá tithe card ọ̀hún gan. So mọ̀mọ́ ṣe ojúṣe wọn ní kíkún nínú St. James Anglican Church Ìmọ̀ Iléṣà. Wọ́n ṣe ní kíkún gidi ni. Ọlọ́run á fi ọ̀run kẹ́ wọn púpọ̀. Á dẹ̀ dá gbogbo wa sí pátápátá. Àwa náà dàgbà o. Torí 105 péré ni wọ́n lò. Àwa jù bẹ́ẹ̀ lọ, 120 ní Bíbélì pé á lo ọjọ́ wa pé ní kíkún. Praise the Lord.
Thank you very much. Ẹ ṣé púpọ̀ mà. Ìjọ gbogbo wa dalẹ́ o. Ní báyìí, the third lesson to be read by Mr. Babalola. Third lesson.
The reading of the word in English from 2 Corinthians chapter 5, verses 1 to 10. For we know that if our earthly house, this tent, is destroyed, we have a building from God, a house not made with hands, eternal in the heavens. For in this we groan, earnestly desiring to be clothed with a habitation which is from heaven. If indeed, having been clothed, we shall not be found naked. For we who are in his tent groan, being burdened, not because we want to be unclothed, but further clothed, that mortality may not be swallowed up by life. Now, he who has prepared us for this very thing is God, who has also given us the Spirit as a guarantee. So we are always confident, Knowing that while we are at home in the body, we are absent from the Lord. For we walk by faith, not by sight. We are confident, yes, well pleased, rather to be absent from the body and to be present with the Lord. Therefore, we make it our aim, whether present or absent, to be well pleasing to Him. Verse 10: For we must all appear before the judgment seat of Christ, that each one may receive the things done in the body according to what he has done, whether good or bad. This is the word of the Lord.
Praise the Lord. Pẹ̀lú ìyọ̀ǹda bàbá wa àti màmá, ohun tó kàn báyìí ni a ó máa kọ orin 327 ní ìdìde dúró, a ó sì gba ọrẹ fún ìsìn yìí. Orin 227, a ó gba ọrẹ fún ìsìn yìí, ọrẹ àkè.
Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá olóore wa, ṣe la dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn ọrẹ èyí tí a gbà ní àkókò yìí. A gbé yín ga fún gbogbo ọkàn tó lọ́wọ́ nínú ọrẹ yìí. A dúpẹ́ lọ́wọ́ yín pé oore ọ̀fẹ́ ní a ní láti kí ọwọ́ bá àpò láti rí ohun rere mú jáde. Lórúkọ Jésù Kristi, Olúwa, ẹ gbà ọpẹ́ wa. Gbogbo ọkàn tó lọ́wọ́ nínú ọrẹ yìí, a sọ sínú ayé ẹnìkọ̀ọ̀kan pé lórúkọ Jésù, ẹ ò ní tọrọ jẹ, ẹ ò ní tọrọ ná, ẹ ò ní tọrọ lò. Kòròbó òróró náà lórúkọ Jésù kì yóò gbẹ. Ìṣẹ́fún náà lórúkọ Jésù kò ní ṣòfò. Gbogbo ọkàn tó ń ṣaláìní, Olúwa rántí yín sí rere. Ẹ ò ní ànító, ẹ ò ní àníṣẹ́kù ní orúkọ Jésù Kristi Olúwa wa. Mo sì rí ọ̀run tuntun kan àti ayé tuntun kan, nítorí pé ọ̀run ti ìṣáájú lọ, òkun kò sì sí mọ́. Mo sì rí ìlú mímọ́ ní Jerúsálẹ́mù tuntun tí ọ̀run sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá, tí a múra sílẹ̀ bí ìyàwó tí a ṣe lọ́ṣọ̀ọ́ fún ọkọ rẹ̀. Mo sì gbọ́ ohùn ńlá kan láti ọ̀run, látorí ìtẹ́ nì wá wípé, kíyèsí, àgọ́ Ọlọ́run wà pẹ̀lú àwọn ènìyàn, òun ó sì máa bá wọn gbé, wọ́n sì máa jẹ́ ènìyàn rẹ̀, àti Ọlọ́run tìkára rẹ̀ yóò wà pẹ̀lú wọn, yóò sì máa jẹ́ Ọlọ́run wọn. Ọlọ́run yóò sì nu omijé gbogbo kúrò nù ní ojú wọn, kì yóò sì sí ikú mọ́, tàbí ọ̀fọ̀, tàbí ẹkún, bẹ́ẹ̀ ni kì yóò sí ìrora mọ́, nítorí pé ohun àtijọ́ ti kọjá lọ. Ẹni tó jókòó lórí ìtẹ́ nì sì wí pé, kíyèsí, mo sọ ohun gbogbo di ọ̀tun. Ó sì fún mi pé, kọ̀wé rẹ̀, nítorí ọ̀rọ̀ wọ̀nyí òdodo àti òtítọ́ ni wọ́n. Ó sì fún mi pé, ó parí. Èmi ni Alpha àti Omega, ìpilẹ̀ṣẹ̀ àti òpin. Èmi ó sì fi omi fún ẹni tí òǹgbẹ ń gbẹ láti orísun omi ìyè lọ́fẹ̀ẹ́. Ẹni tó bá ṣẹ́gun yóò jogún nǹkan wọ̀nyí. Èmi ó sì máa jẹ́ Ọlọ́run rẹ̀, òun ó sì máa jẹ́ ọmọ mi. Ṣùgbọ́n àwọn ojo àti aláìgbàgbọ́ àti ẹni ìríra àti apànìyàn àti àgbèrè àti oṣó àti abọ̀rìṣà àti àwọn èké gbogbo ni yóò ní ipa tiwọn nínú adágún tí ń fi iná àti súfúrù jó, èyí tí í ṣe ikú kejì. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà. A dá gbogbo ògo, ọlá àti ìyìn padà fún yín, Ọlọ́run wa, fún àǹfààní àti oore ọ̀fẹ́ tẹ fún wa láṣálẹ́ yìí. Àkókò yìí dọwọ́ yín, ẹ má jẹ́ ká sì í lò. Olúwa àwọn olúwa, ọjọ́ tiwa náà ẹ jẹ́ kó kalẹ̀. Ẹ jẹ́ ká lè dọ́dọ̀ yín sinmi. Nígbà tá a bá sì parí ohun gbogbo nínú ayé yìí, ẹ má jẹ́ ká kábàámọ̀. Ní orúkọ Jésù Olúwa wa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àǹfààní tí a ní lọ́jọ́ òní láti wà níbí. Bákan náà ni mò ń dúpẹ́ lọ́wọ́ bàbá àti màmá mi, Right Reverend Dr. S. Olúbáyọ̀ Sówálé àti màmá Iléṣà, fún oore ọ̀fẹ́ tí ẹ fún mi. Mo gbà á ládùúrà lórúkọ Jésù. Gbogbo ibi tí ẹ̀yin náà bá wà, Olúwa á máa fààyè gbà yín níbẹ̀. I thank God for the vicar too, the grace. It is well with you. Mo kí gbogbo àwa ọmọ, ẹbí, ará, ọ̀rẹ́ kú ara fẹ́ra kù. Pàápàá jùlọ, ìgbà tí mo wá kí wa níbí, ẹnìkan bá mi ṣàwàdà, ó ní màmá tẹ máa wá ń kí, ó ní àwọn àjẹ́ tí wọ́n ti mú lọ. Mo sì rí i pé bẹ́ẹ̀ ni.
Make dem copy that link, send am.
I join others Láti sọ wípé mọ̀mọ́ jẹ́ mọ̀mọ́ rere nínú gbogbo àwọn mọ̀mọ́ tí mo máa ń rí.
for YouTube.
Tó jẹ́ àgbà, torí pé for the past 20 years, èmi náà máa ń gba ìṣáná àti àwọn iyọ̀ lọ́dọ̀ mọ̀mọ́. Praise the Lord. Láṣálẹ́ yìí, láì gbà wá ní àkókò, mo fẹ́ wò láti inú ìwé Ìfihàn orí 14 ẹsẹ̀ 13. Mo sì gbọ́ ohùn kan láti ọ̀run wá wí fún mi pé, kọ̀wé rẹ̀, alábùkún fún ni àwọn òkú tí ó kú nípa ti Olúwa láti ìhín lọ. Bẹ́ẹ̀ ni Ẹ̀mí ń wí, kí wọn kí ó lè sinmi kúrò nínú làálàá wọn, nítorí iṣẹ́ wọn ń tọ̀ wọ́n lẹ́yìn. Nǹkan mẹ́ta ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ní kíákíá. Alábùkún fún ni àwọn òkú tí ó kú nípa ti Olúwa láti ìhín lọ.
Audio no dey.
Bẹ́ẹ̀ ni Ẹ̀mí wí.
You dey try do am.
Nítorí wọ́n sinmi kúrò nínú làálàá wọn, iṣẹ́ wọn sì ṣe kí ni? Sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ pé iṣẹ́ rẹ á tọ̀ lẹ́yìn. Àbí ẹ̀rù tí ń bà yín? Praise the Lord. A sọ wípé alábùkún fún ni àwọn òkú tó sùn nínú Kristi. Kí ló ṣe tí a fi sọ bẹ́ẹ̀? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ọmọ ènìyàn ń ṣe láyé yìí, asán ni, òfo ni. Tí a bá ní a ṣiṣẹ́, díẹ̀ péréte là ń jẹ nínú làálàá wa.
Who dey complain?
Mo bi wá ní àṣálẹ́ yìí, àwa mélòó ló wà níbí yìí tó jẹ́ pé gbogbo iṣẹ́ tá a bá ṣe, àwa nìkan là ń jẹ, kò sí ẹlòmíì tó jẹ nínú rẹ̀? Mo fẹ́ kó o nawọ́. You are here this evening.
They are saying
Tó jẹ́ gbogbo iṣẹ́ tó ń ṣe, kò sí ẹlòmíì tó tiẹ̀ rí kankan jẹ nínú rẹ̀, ìwọ ló ń jẹ. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ ṣe àpèjúwe àwọn bíi mẹ́rin fún wa ní àṣálẹ́ yìí, ká lè mọ̀ wípé gbogbo iṣẹ́ tá à ń ṣe lábẹ́ ọ̀run, asán ni ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Ẹnì kìíní tí mo fẹ́ sọ fún wa, òun ni ìránṣẹ́ yẹn tó fi gbogbo ọjọ́ ayé rẹ̀ sáré kiri kìtàkìtàkìtà. Ó parí ilé. Lẹ́yìn ìgbà tó parí ilé, ó ra mọ́tò, ó gbé síbẹ̀. Ó ní tó bá di January 1 lòun fẹ́ kó lọ sí ilé. Ṣùgbọ́n by 23rd of December, òkú rẹ̀ ni wọ́n sin síwájú. Kì í wá ṣe ìyẹn nìkan, nígbà tó di January 1 tó lóun fẹ́ kúrò níbẹ̀, òun fẹ́ kó lọ sí ilé, wọ́n kó lọ, wọ́n ti ń sunbẹ̀ àtọmọ àtẹbí, àwọn tí ò tiẹ̀ kíkú iṣẹ́ pàápàá sùn nínú ilé yẹn. Ìgbà tó fẹ́ sùn lálẹ́, wọ́n wá ń sọ pé ẹjọ́, ṣé ò sẹ́nì kankan níta mọ́ o? Wọ́n ní kò sí ènìyàn níta mọ́. Mo bi yín, ẹni tó kọ́lé ó wà níta, wọ́n sì ní ò sí ènìyàn mọ́. Ìkan nìyẹn. Láìpẹ́ yìí ni wọ́n ń sọ fún mi, ìyá tó ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, ọkọ ti kú, òun ló kó ojú bá ojú bá mú tí gbogbo ọmọ fi graduate. The last one ló kù tó ń wáṣẹ́ nínú àwọn ọmọ mẹ́rin, mẹ́ta ti ríṣẹ́. Àìpẹ́ yìí ni ìyá yẹn lọ. Ò ní ṣe àṣedànù. Mo ní ò ní ṣe àṣedànù. Bẹ́ẹ̀ náà ni ọ̀kan lára àwọn òjíṣẹ́ Ọlọ́run, pásítọ̀, Oǹdó ló ti ṣẹlẹ̀. Tó bá ti wọlé, kọ́kọ́rọ́ mọ́tò méjèèjì ó níbi tó máa ń fi sí. A ní, "Don't touch it, don't touch it." Kọ́kọ́rọ́ yàrá rẹ̀, àpò rẹ̀ ló máa ń wà ní gbogbo ìgbà, àfi tó bá wù ú láti gbé àwọn ọmọ. Mo tiẹ̀ gbọ́ pé ní church pàápàá, tí àwọn èèyàn bá súnmọ́ ara mọ́tò, á sọ fún wọn pé ẹ lọ lé ọmọ yẹn kúrò ńbẹ̀ kó má bà mọ́tò yẹn jẹ́ fún mi. But ó sùn, kò jí.
Ṣòro díẹ̀ kí n tó gbàgbọ́, ṣùgbọ́n ẹni tó sọ fún mi ló jẹ́ kí n gbàgbọ́. Nígbà tí wọ́n gbé ìránṣẹ́ Ọlọ́run dé burial ground tí wọ́n sin, ọ̀kan lára àwọn ọmọ ẹ̀ ó ti mú kí yàrá lọ́wọ́. Ó ní, "Daddy, mo rò pé ẹ mú eléyìí lọ ni." Ẹ jẹ́ ká kíyèsára o. Recently, the fourth one, ọmọ yẹn lọ serve ní Kaduna. Bí ojú ogun ti le tó níbẹ̀, kò sí nǹkan kan tó mú. Nígbà tó máa dé, ọmọ Iléṣà ni, nígbà tó máa dé Òṣogbo, ilẹ̀ ṣú. Orí ọlọ́kadà kan, ìyẹn wá sọ pé aago 11 ló ti lù yìí, jẹ́ ká jọ dé ilé kó o sun ọ̀dọ̀ mi mọ́jú. Ó tẹ̀lé, ó sun ilé ẹ̀. Wọ́n jí láàárọ̀ ọjọ́ kejì with the hope wípé aago 6 ti lù kóun lọ bá àwọn òbí òun. Òun àti ọlọ́kadà ń lọ, wọn ò mọ̀ wípé típà kan wà tó ti dákú síwájú. Àwọn méjèèjì la rí mọ́, ọmọ yẹn kú. Ohun tó jẹ́ kí n máa sọ ìtàn yìí òun ni wípé wọ́n sọ wípé alábùkún ni fún ni àwọn tí ó kú tó sùn nínú tani, torí pé ènìyàn kì í kú, a máa ń sùn ni. Tí ẹ bá wo Saul nígbà tó lọ jí Samuel, ó sọ pé kí ló ṣe tó ń dí mi lọ́wọ́ àwé níbi ìsinmi mi? Àwọn onígbàgbọ́ máa ń sinmi ni. Tí a bá délé, ká lọ wo ìfihàn yẹn dáadáa, ẹsẹ̀ 11, 12, 13, tàbí ká kà á láti ẹsẹ̀ 1. A ó rí i pé kò sí àlàáfíà fún ènìyàn búburú. Àwọn wo ni ènìyàn búburú? Àwọn tí ò ní Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Kí ni mo ṣe pè wọ́n ní ènìyàn búburú? Nítorí pé kò sí nǹkan tí ọwọ́ wọn fẹ́ tí ọwọ́ wọn ò tó nínú ayé yìí. Kò sí ohun tí wọ́n fẹ́ ṣe tí wọn ò ṣe kí ni tí wọn ò lè ṣe. They can kill, they can maim, they can do anything. Ọmọ kan ló lọ bá màmá àgbà, grandmother. Ó rọra sọ fún ìyá àgbà, ìyá ìyá rẹ̀, ó ní, "Mọ̀mọ́, ẹ gbà." Mọ̀mọ́ gba aṣọ, ó gbé sínú ilé, ó ní, "Ẹ lọ rán ni o." Ó tún fún un lówó. Ṣùgbọ́n nígbà tó lọ, tó máa kúrò, ẹnìkan wọlé, ó sọ fún mọ̀mọ́ wípé wọ́n gbé nǹkan kan fún ọ, lọ gbé kinní yẹn pamọ́. Nígbà tó ọmọ ọmọdé, ó ní, "Mọ̀mọ́, ohun tí mo fún yín kọ́, mo fẹ́ kẹ́ ẹ wọ̀ ọ́." Mọ̀mọ́ ló wà nínú ilé. Nítorí pé ó ní àkókò tí aṣọ yẹn gbọ́dọ̀ lò, ọmọ yẹn rìn kiri títì báyìí ni o. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ohun tí mò ń gbìyànjú láti sọ fún wa ni wípé nínú ayé yìí kò sí nǹkan kan nínú rẹ̀. Mo ti sọ àwọn tó ṣe rere, mo ti sọ àwọn tó ṣe búburú. Kí ni iṣẹ́ rẹ? Kí ni iṣẹ́ mi? A ti gbọ́ nínú ìwé Oníwàásù tí a sọ pé ohun gbogbo nínú ayé yìí asán ni, àbí kìí ṣe asán? Ẹni tí ó bá ti kú, ohun tó wù kó ní lókè pẹ̀, ǹjọ́ tún lè wọlé kó tún lò mọ́? Bó ṣe ọkọ ni, bó ṣe aya ni, bàbá ni, ìyá ni, tó bá kú, tá a bá sin tán, tó bá tún wọnú ilé, tó bá lòun kí wa, kí ló ṣe fún un? Nítorí pé a ti kà á sí pé ó ti ṣe kí ni, ó ti lọ. Kí wàá nìkan tó wà lọ́wọ́ rẹ tó fi fẹ́ dí ayérayé lọ́wọ́? Torí pé mọ̀mọ́ lára àwọn tá a sì ń sọ pé ó pẹ́ jù, lára àwọn tá a sọ pé ó dàgbà, ó gbó, ó tọ́, òun ni mọ̀mọ́ wà recently. Tó bá wá rí bẹ́ẹ̀, ká tiẹ̀ sọ pé gẹ́gẹ́ bí mọ̀mọ́ Ẹ̀bùn Ọmọdé ti sọ wípé 120, ká la fún wa lóore ọ̀fẹ́ 120. Á pé àbí kò ní pé? Tó bá máa pé, tó o sì.
Sì mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe kàrìkàrì, tó ń sáré sí nínú ayé yìí, tó mọ̀ pé wàá dálẹ̀ lọ́jọ́ kan, ó yẹ kó mọ Jésù lólúwa àbí kò yẹ kó mọ̀? Ó yẹ ká mọ̀ àbí kò yẹ ká mọ̀? Ẹ jẹ́ kí n sọ fún wa, kì í ṣe nítorí pé a fẹ́ wọ aṣọ, kì í ṣe pé nítorí pé a fẹ́ jẹun onírú àkókò báyìí fi wà, kí èmi àti ẹ̀yin ká lè ronú pìwàdà, ká lè mọ̀ pé ọjọ́ wa ní ibú àtẹ́lẹwọ́ ni onírú àkókò báyìí fi wà. Ọ̀pọ̀lọpọ̀ sì ti kà á sí àkókò wípé mo fẹ́ kówó jọ, àkókò wípé mo fẹ́ kí àwọn ọ̀rẹ́ mi náà mọ irú ẹni tí mo jẹ́. Ṣùgbọ́n gbogbo èyí asán ni, gbogbo rẹ̀ kí ni? Tó bá mọ̀ pé kò sí ohunkóhun nínú ayé yìí, mo fẹ́ kó o mọ̀ láṣàálẹ̀ yìí pé o nílò láti gba Jésù ní Olúwa àti ìwọ tó bá sì ti gbà á, tó ti di apẹ̀yìndà, mo fẹ́ kó o ronú rẹ láṣàálẹ̀ yìí, kí ni mò ń ṣe tí ò mú inú Ọlọ́run dùn? Bó o ti ń ṣe àtúnṣe sí ọ̀rọ̀ ayé rẹ yìí, Olúwa gbọ́ àdúrà rẹ. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Láṣàálẹ̀ yìí, mo fẹ́ kó o fi ọkàn rẹ lé Ọlọ́run lọ́wọ́. Níbo ló kí ni àwọn nǹkan tó ń ṣe tí ò bá ìfẹ́ Ọlọ́run mu? Kí ni àwọn nǹkan tó ń ṣe tí ò ní jẹ́ kó o bá jọba níkẹyìn? Mo ti fi hàn ọ́ láṣàálẹ̀ yìí, ọmọ ènìyàn, wípé kò sí èrè kankan nínú ayé yìí. Tó bá wá mọ̀ pé tòótọ́ kò sí èrè, mo fẹ́ kó o fi ọkàn rẹ lé lọ́wọ́. Mo fẹ́ kó o kó àníyàn rẹ lé Ọlọ́run lọ́wọ́, kó o béèrè fún agbára ẹ̀mí mímọ́ tó máa ń tọ́ni tí a kì í fi sì ṣe nínú ayé, tí a kì í fi wáyé asán. Béèrè fún àánú kó o má bàa pasán. Olúwa, nínú àánú rẹ, bàbá wa àti Ọlọ́run wa, a gbé yín ga ní wákàtí yìí. À ń béèrè fún àánú látòrí ìtẹ́ ní fífà ní wíwọ́. Olúwa, ẹ mú wa délé. Bàbá, ẹ mú wa délé. Ẹ má jẹ́ ká fi ayé yìí ba ọ̀run wa jẹ́. Níkẹyìn, ẹ jẹ́ ká gba èrè káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere ní orúkọ Jésù Olúwa wa.
Praise the Lord. Pẹ̀lú ìyọ̀ǹda bàbá àti màmá tí wọ́n jẹ́ adarí wa. Ní báyìí, a ti wà ní item number 13. Àwọn ọmọ ọmọ ọmọ, ẹbí àti ará, wọ́n á fi ẹsẹ̀ ra ijó láti celebrate màmá the grand way pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Bí a ti ń kọrin 255, ó wà ní ojú ewé 16, 261, ojú ewé 15.
Kó ṣẹ́gun ọ̀tá ibi iṣẹ́ fún yín. Kó lọ́ọ́ kó ṣe ojúṣe tí ń láṣẹ pé kó ràn lọ́wọ́ sí láti ibi mọ́ wá, kó tì í lẹ́yìn láti Síónì wá, àti ìbùkún Ọlọ́run Olódùmarè tí Bàbá, tí Ọmọ àti tẹ̀mí Mímọ́ kó wà nínú yín, kó máa bá yín gbé lónìí àti títí láéláé.
Praise the Lord. A Gẹ́gẹ́ bí bàbá wa ti parí ohun gbogbo, ṣe la fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run jẹ́ nínú ayé oníkálukú wa. A gbàdúrà pé oníkọ̀ọ̀kan wa lórúkọ Jésù, ọjọ́ wa dalẹ́ o.
And I'm the last child of Mrs. Adejube Florence Omole. Actually, everybody calls her Mama Idowu because I'm the last born. My mother died at the age of 104, and she did not have any ailment. She still had all her memories intact. She did not use any walking sticks. I would say she was really blessed by God because she was a very, very kind-hearted, God-loving, and very generous human being. She was a good mother, grandmother, great-grandmother, and great-great-grandmother who will be missed by all. She was not just mother to just her own biological children, because she was such a lover of people. She had many children in the town. I mean, as you can see by the turnout today, you know she's somebody who is well loved. And we thank God for her life. Thank you.
My name is Mrs. Oluwayemisi Davis, JP, née Jegede. Mama was née Jegede. Mama was a sister to my father. Mama was a good woman. Mama liked her family very well. Mama doesn't discriminate. She loved everyone in the family. We will greatly miss her because she's a woman of God. Praise the Lord.
So Mama is, she's née Jegede and I'm Babatunde Jegede. And so she was my dad's younger sister. But my dad died at a very young age. Mama was so generous to us in the sense that she looked after us. I remember the days that she would send foodstuffs to us in Ijofi then, to my mom. And she was always there for us throughout our education and everything. She up until the time she died, she will still send gifts to us, to my wife, to my children. So she was the matriarch of Jegede family, and that's why we're here today to honor her, because she meant a lot to us, meant a lot to all of us. We traveled far to be here just to honor her memory, because she's one of the people that made us who we are today, and we're so grateful for her. She lived a very good life, a very good life spent, and may God bless her in heaven in Jesus' name.
Ayade.
What can you say about Mama during her lifetime?
Oh no, Mama is a wonderful woman. Very jovial, very hardworking. Mama is very prayerful. She prays every prayer hour. She will pray all night. She will pray during the day or during 9, 3, 6. And if she takes any medicine or anything to use, she will pray over it before using it. She introduced us to Christ. We all know Christ through our mother, and we emulate him. She's a generous giver. Mama is a generous giver, very generous indeed. And we are going to miss her sorely. We are going to miss her sorely because Mama is a lover of children. You know, she has so many children, but only six biological children. But she loves everybody. Thank you very much.
My name is Deji. I'm Modupe's last child, Deji Adedeji Layade. If you tell me to say anything about Mama, again, first of all, I'll say I'm glad to be a descendant of Mama. Ever since I've been born, I've just known her to be one of the most amazing human beings that exist. And as she was described earlier today, she would do everything in her power and everything possible to make sure everybody's comfortable, everybody's fine. I mean, the family household is a very huge household, and she just seems to even know everybody by name, up to grandchildren of almost every of the other family around, every of the other wives around. And there's no time my mother even comes to Ilesha that she won't send something. "Oh, ẹ bá mi fi ránṣẹ́ sí Deji l'Ékòó," you know, that kind of a thing. So it just gives that sense of, I mean, she really cares regardless of, you know, what the case is. We dearly will miss her. Again, I mean, we would miss her. Yeah.